To redirect to the investigation team.
A kúkú fẹ́ ṣe ìwádìí lójú pálí ju wípé ká mọ gbọ́kànlé gbọ́ yìí sọ yìí lórí ẹ̀rọ ayélujára.
The grieving family needs support. They need space. They need sympathy.
Bẹ́ẹ̀ sì ni àwọn ẹbí tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ sí, wọ́n nílò kí àwọn ọmọ Nàìjíríà rẹ̀ wọ́n lẹ́kún, kì í ṣe wípé ká máa gbá wọn síbí, gbá wọn sọ́hùn.
For them is to now work with the police, work with the family.
Ìwádìí tá a sì fẹ́ ṣe, a nílò ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn ẹbí Mohbad láti rí wípé a ṣe é lọ́nà tó tọ́ kó lè yọrí sí
Team have they've been charged to hit the ground running immediately. And as soon as this inauguration concluded,
Kò sí nǹkan kan tó sì gbọ́dọ̀ dá wa dúró mọ́ ní kété tá a bá ti bẹ̀rẹ̀ ìwádìí yìí, torí gbogbo àwọn tọ́rọ̀ kàn, gbogbo àwọn tó bá dárúkọ, gbogbo àwọn tó mọ̀ sí pátápátá àtèyí tó sá lọ. Bẹ́ẹ̀ náà ni a sì nílò ẹnikẹ́ni tó bá ní information lọ́wọ́, tí wọ́n sì ní ẹ̀rí tó dájú wípé kọ́ máa mú bọ̀, kákan mọ̀mọ́ pariwo yẹlẹyẹlẹ lórí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí lójú àmì.
Investigation. And we don't want to isolate specific characters.
A sì fẹ́ yọ àwọn kan sílẹ̀ nínú àwọn tí a máa bi lẹ́jọ́.
Including personalities that have been mentioned, including those not even mentioned that we do
Àtàwọn tó ń dárúkọ gan tí wọ́n tiẹ̀ tí mẹ́nubà, gbogbo wọn pátápátá ni ìwádìí máa
vital to getting to them. So I don't want to reduce it to a specific name at this moment. Let's proceed with the investigation and as
Wọn ò ní fẹ́ kọ́kọ́ máa dárúkọ èèyàn kan àbí èèyàn méjì. Ẹ gbogbo àwọn tó bá lọ́wọ́ sí pátápátá, ẹ jẹ́ àbẹ̀rẹ̀ náà, ká bẹ̀rẹ̀ ìwádìí.
Be wider. We will pick on whoever we believe from investigation is linked.
Gbogbo ẹnikẹ́ni tá a bá ti mọ̀ wípé ó lọ́wọ́ sí i la máa gbé.
Person within the dictates of the law to come and clarify their level of involvement. Whoever, where and wherever
Níwọ̀n ìgbà tí òfin bá ti gbà wá láàyè, wọ́n á wá, wọ́n á wá jẹ́jọ́.
We have a unique assets in Interpol. So I don't for now want to limit and start mentioning specific individuals. Everybody.
Gbogbo ẹ̀rí pátápátá tó wà níta, èyí tá a ti rí àtèyí tá a tiẹ̀ tí ì rí, gbogbo ẹ̀ la nílò. Gbogbo ẹni tó bá ti lẹ́rìí, ẹ wá, ẹ mú wá, àti fídíò àti píkṣọ̀ o.